Kò sí ipò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo kí gbogbo wa pé a kú ojú ọjọ́ ṣe rí ní gbogbo ibi tí Elédùmarè ọba àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run tó bá ti ń kàn yín. Mo kí wa ní kíkí àlàáfíà, mo kí wa ní kíkí ti àwa oníṣẹ̀ṣe, bẹ́ẹ̀ ni mo kí gbogbo wa ní kíkí ti Elédùmarè. Mo kí wa ní kíkí ti àwọn ti Kìrìsìtẹ́nì, nítorí pé nílẹ̀ Yorùbá àwọn kì í ja ìjà ẹ̀sìn, ìjà tó dáa làwa máa ń gbé dání. A dúpẹ́ fọ́lọ́run ọba Elédùmarè nígbà tí à ń kí ní gbogbo ìgbà, ọba tó lànà, ọba tó lèní, ọba tó ní ọ̀la, ọba tó ní wá. A dúpẹ́ lórí àwọn onílẹ̀lẹ̀ Yorùbá, nítorí pé ọmọ Yorùbá, ọmọ tí Elédùmarè àwọn tí wó dá dáadáa ni. Bí a bá wá ń rí gbogbo àwọn tí wọ́n ń dìde fún wa lọ́pọ̀lọpọ̀, àwọn tó ń bẹ nílé, ó ti di dandan náà pé káwa náà dìde fún wọn, nítorí pé kò ń ṣe gbogbo wa náà la máa láǹfààní àti wà nílé. Àwọn kọ̀ọ̀kan bíi èèyàn gbòógì bíi bàbá lálùbáríkà, bàbá dáadáa, bàbá tí ó jáde ní àsìkò tí ó yẹ wọ́n láti jáde fún gbogbo ọmọ Yorùbá pèsè pípa tó ń pa wá tí wọ́n ń disturb wa nílẹ̀ Yorùbá. Irú àwọn bàbá báyìí nìyẹn máa fi yangàn. Kódà bó bá ń rẹ ọ̀tá èèyàn, bíyàn bá ti rántí irú àwọn bàbá báyìí, egungun ara máa le ní gbogbo ìgbà. Mo wá dúpẹ́ fún ọba tó ń fi ìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa. Ẹni tó wà níta náà, ìṣọ́ là ń tọrọ fún. Ẹni tó ń bẹ nínú ilé, òun náà máa tọrọ fún ìṣọ́. A jáde láàárọ̀ yìí, a sọ fún gbogbo ọmọ Yorùbá pé ìwé kan wá láti ọ̀dọ̀ àwọn CID nílùú Ìlọrin pé kí bàbá wa tí a mọ̀ sí Chief Imam ilẹ̀ Yorùbá, Alhaji Imam Àdúrà Nígbà, tí wọ́n ń gbé ní ìlú Ìlọrin, níbẹ̀ ni àwọn fi lé sí, tí gbogbo wa mọ̀ dáadáa bí ẹni mọ̀wó. A wá rí bàbá náà gẹ́gẹ́ bí bàbá lálùbáríkà, nítorí pé bíyàn bá rí irú bàbá yìí tó pọ̀ nílẹ̀ Yorùbá ní stéètì kọ̀ọ̀kan bẹ́ẹ̀, bí bàbá yìí ṣe dìde fún gbogbo ọmọ Yorùbá, tó bá yẹ pé bẹ́ẹ̀ la ní wọn ní Kwara, ní Kogi, aláwọn bàbá tó pọ̀ o, torí pé àwa mọ̀ páwọn bàbá kan ń bẹ, kò ń ṣe gbogbo wọn ló ń gbójú síta lóòótọ́. Àmọ́ bírù bàbá báyìí gbójú síta, ó fi ẹ̀mí ẹ̀ sílẹ̀ fún gbogbo ọmọ Yorùbá. Gbogbo ìgbà bí nǹkan bá ti fẹ́ di pé ó fẹ́ di ẹ̀, a gbọ́dọ̀ tètè pariwo síta. Òun ló gbé wa jáde láàárọ̀ yìí fún gbogbo ọmọ Yorùbá pé àmọ́rú lẹ́tà tí wọ́n mú bọ̀, àmọ́rú in tó fẹ́ ṣẹlẹ̀, kí gbogbo ọmọ Yorùbá lè fi sétí kó lè bá mọ̀ pé wọ́n invite bàbá wa. Àmọ́ adúpẹ́ fẹ́lẹ́dùmarè, adúpẹ́ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ọba tó ń fi ìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa. Ẹ jẹ́ kí a máa dúpẹ́ ní gbogbo ìgbà náà ni, torí pé Ọlọ́run ọba òun ló ní ọpẹ́ lọ́dọ̀. Ọba tó wá ní ọpẹ́ lọ́dọ̀ yẹn, òun ló níṣẹ́. Gbogbo ohun tí a bá ti ń béèrè, òun máa máa ṣe fún wa, nítorí pé òun lòun ní wá. Mo wá ń dúpẹ́ pé bí a ti ṣe sọ ní àárọ̀ yìí pé gbogbo ohun tí bàbá bá bá bọ̀, àwa ọmọ rẹ̀ àwa máa wá sọ fún yín, nítorí pé àwa gangan ni ọmọ bàbá. Bí bàbá bá dẹ̀ ti ń sọ pé ká lọ sọ fún gbogbo ọmọ Yorùbá o, gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n bá ti rán wa, pé gbogbo ọmọ Yorùbá, àwọn dúpẹ́ lọ́wọ́ yín, nítorí pé a dúró tì wọ́n bí a ti ṣe dúró ti bàbá wa olóyè Dr. Sunday Igboho. Ẹ já gbọ́ lẹ́nu bàbá wa Chief Imam ilẹ̀ Yorùbá.
Bàbá wa Chief Imam ilẹ̀ Yorùbá lápapọ̀, àwọn ni wọ́n dé bàbá.
Wa ti ṣẹ̀ṣẹ̀ ń dé láti ọ̀dọ̀ Commissioner of Police tí wọ́n lọ bá ṣe ìpàdé security. Ah, bàbá wa, ìmọ̀ káàbọ̀. Ah, ah, ẹ kú iṣẹ́ ìlú. Ah, ah, àmì o. A ní káwa bá ẹni ká gbọ́ kí ni tẹ́ ẹ bá bọ̀ láti ọ̀dọ̀ Commissioner of Police lórí ọ̀rọ̀ security ní 27.
Thursday.
Bẹ́ẹ̀ni.
Commissioner of Police Kwara State náà ránṣẹ́ sí wa lánàá pé ká yọjú sáwọn láago 11. Ẹ̀tọ́ wọn sì ní pé wọ́n pèèyàn sí ìlú bá ń dàrú. So wọ́n dẹ̀ sọ̀rọ̀ tó pọ̀. Wọ́n dúpẹ́ fún Commissioner of Police Kwara State tọ́lọ́ fún wọn ní làákàyè. Obìnrin bí ọkùnrin ni wọ́n. Ọlọ́run làákàyè tọ́lọ́run fún wọn tó fi ń darí ìlú ní Kwara State, Ọlọ́run tí kò bàjẹ́.
Àmín.
Àti gbogbo àwọn security agency wọn tí ó fẹ́ fi jẹ́ SBI ní, tó fi jẹ́ Ọ̀kásánmi ní, tó fi jẹ́ deputy commissioner of police ní, tó fi jẹ́ gbogbo táwọn ẹ̀kọ́ta, ọmọlúàbí èèyàn ni wọ́n. Pàtàkì lọ́run tí wọ́n ń bá wa sọ lónìí ni pé gẹ́gẹ́ bí àgbàlagbà nínú ìlú, wọ́n ní bí ilé kan bá ń tòrò, ọmọ àlè bẹ̀ ni ò tí dàgbà. Ṣẹ̀gẹ́ tí wọ́n sì ẹ má jẹ́ ká wù ọmọ àlè nílọrin. Ìwà àlàáfíà ni ká wù, torí pé kò sẹ́ni tí ó wà láyé tí ó jọba àlú kó gbọ́ pé ìlú rẹ̀ wọ́n jà bẹ́ẹ̀. Kò sẹ́ni kan tí ó jọba àlú tọ́gbà àwọn oníjà ọ̀pọ̀ àwọn ẹlẹ́sìn ni àbáwọn oníkìní kan. Kò sẹ́ni tí ó jẹ governor state bí Governor AbdulRahman AbdulRazaq jẹ́ governor Kwara State, kó wá nípa kí ni ìlú rẹ̀, ìlú rẹ̀ ni wọ́n ti fẹ́ dá ogun lẹ̀. So ká mọ̀ sí nǹkan tí ó dá ogun lẹ̀ lórí ẹ̀sìn. Gbogbo wa la wáyé, ìwà tá a sì wáyé àbára wa nínú ẹ̀sìn tá a bára wa ní ẹ̀sìn tí bàbá wa ń sìn lábára wa. Tá bá bí wa sí ìlú Kìrìsìtẹ́nì, àlẹ́sìn mi tá a máa sìn ju Kìrìsìtẹ́nì náà lọ. Tá bá bí wa sínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ̀sìn ìṣẹ̀ṣe là máa sìn. Ẹ̀jẹ̀ sì bí sínú mùsùlùmí náà, mùsùlùmí náà là máa sìn. Àlàáfíà ni ká wá, ká gbàgbé ìjà gan. Commissioner police wa tó kọjá lójú pé ká bá gbogbo àwọn yẹn wá sọ̀rọ̀, ká bọ̀ tó sọ̀rọ̀, ká bó sì sọ̀rọ̀ pé ẹni tó bá tún lọ dá wàhálà lẹ̀ ní Kwara nílọrin, báwọn charge sí kóòtù o, ìta pè mí sínú. Ẹ dákun, wàá rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ìlú Ìlọrin, ẹ dákun tó lọ́rùn, àlàáfíà tá máa wá sí kíbikíbi ọ̀rẹ́ nìkan bí lélẹ́yìn kọ́mọ́ máa wá lórí jàgídíjàgan, àìbáyànjá lọrin, àìbúyàn, àìdá wàhálà lẹ̀. Tó jẹ́jẹ́ wa là máa ń lọ tán fífi ní state of harmony. Àwa nìkan la ní Nàìjíríà. Ẹ dákun, harmony yẹn, ẹ jẹ́ kọjú sísẹ́ o. Sọlọ ní gbàgbé ẹ̀kọ́ ní dààmú wa o. Mo wá kí gbogbo tí ń jẹ́ ọmọ Yorùbá ẹ̀yin tó wà ní diaspora, ẹ̀yin tó wà ní London, Canada, USA, America, Japan, Brazil, tó fi dé Canada, London, gbogbo yín pátá àtàwọn media, gbogbo yín, mo kí púpọ̀ o. Àní máa padà sí gbogbo. God bless Yorùbá nation. Ẹ ṣé wọn, thank you very much.
Tó ẹ òun náà ni ẹ ti gbọ́ lẹ́nu bàbá wa Chief Imam ilẹ̀ Yorùbá ní ìrìn àjò tí wọ́n rìn, torí ìrìn àjò kọ́kọ́ kéré nínú Nàìjíríà yẹn. Tó bá ní ìrìn àjò máa kéré, wọ́n lè yí mọ́ ẹ lọ́wọ́. So bí a ti ṣe kéde láàárọ̀ yìí pé bàbá ń rìnrìn àjò láàárín ìlú Ìlọrin, àmọ́ ìrìn àjò tó jẹ́ ẹ ìtọ́ bá bọ̀ fún gbogbo ọmọ Yorùbá, òun náà lẹ gbọ́ yẹn. Ẹ yẹ ká tó wá rántí lára àwọn iṣẹ́ tí bàbá ń ṣe tí a ti gbọ́ tẹ́lẹ̀ rí. Ẹ jẹ́ á gbọ́ ilé lẹ́ẹ̀kan sí i.
Ilẹ̀ Yorùbá ni o, tó Kwara nǹkan o, ilẹ̀ Yorùbá ni o, kì í ṣe ilẹ̀ Fúlàní o.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Ẹ̀kejì ń bẹ̀, àwọn ọ̀rọ̀ kan tí wàá kọjá lọ láwọn ọ̀rọ̀ tí ò ní receipt, òun wá rèé o. Mo sọ kinní kan fún yín, mo ní ìlú Ìlọrin, ẹ pé wọ́n ní the secret of the Ìlọrin, àṣírí tó wà ní Ìlọrin gẹ́gẹ́ rí, àṣírí Ìlọrin rèé o. The secret of the Ìlọrin, àṣírí Ìlọrin rèé o. Ẹ dákun, kọ́mọ́dà pé èmi tí mo ṣèwé yìí o, but mo lọ hu jáde ní library wa, torí wọ́n ti pa gbogbo àwọn ìwé tó bá jẹ́ ìwé ìtàn, wọ́n ti pa á mọ́lẹ̀ tí ò jẹ́ pé báwọn èèyàn fi mà sí rí. Wọ́n wá ní ìlú yìí o, wọ́n ṣe kọ́, wọ́n ní ó ní òkè méje. Èmi tí mo kọ́ òun náà rèé o. So èyí túmọ̀ sí pé òkè tó wà ní Ìlọrin, òkè méje, bí a ṣe ní òkè tó wà ní Ìbàdàn, a ní òkè ní Ògùn State, a ní òkè ní Èkìtì. So òkè tó wá wà ní Ìlọrin jẹ́ òkè Àlùkò, òkè àkọ́kọ́ nù, òkè Ìmọ̀lé, òkè Agodi, òkè Kéré, òkè Lélè, òkè Súná, òkè Ìta. Òkè méje tó wà ní Ìlọrin nù. Wọ́n tún wá ní odò méje. Gbogbo ìlú ní máa ń ní odò nínú ìlú. Ìlọrin là ń sọ wọn o.
Bẹ́ẹ̀ ni, àgbọ́yé bàbá mi.
Àwọn tá a sọ pé Ìlọrin kìí ṣe ilẹ̀ Yorùbá, so o èdè tá fi pé òkè yìí, èdè wọn fi pé èdè Yorùbá. Ó tún wá ní odò méje. Ẹ bá wọ̀ olúkọ̀ kan, wọ́n mọ̀ pé kí ló kó odò yìí. Wọ́n ní odò kẹta pè ní odò Òkun, odò Àlùkò, odò Amúlé, odò Ọ̀yún, odò Àṣà, odò Ọ̀tà, odò Àṣàbí. Odò méje tí ó wà nílùú Ìlọrin nu. So wọ́n tún wá ní ọjà méje nínú ìlú. Ẹ tó bá jọmọ Ìlọrin yóò máa gbọ́ báyìí. Ọjà méje ló wà nílùú Ìlọrin káàná bọ̀tẹ́ bá dé ilẹ̀ Yíbò, ó kọ èdè wọn náà fi ń pe ọjà wọn. Tẹ́ bá dé ilẹ̀ Haúsá, ẹ̀ dé orúkọ èdè wọn náà fi ń pe ọjà wọn. Ọjà méjèèjì tó wà nílọrin òun rèé o: ọjà Ìyá, ọjà tuntun, ọjà Àgọ́, ọjà Gbọ́rọ̀, ọjà Ọba, ọjà Gágà, ọjà Kàǹkàtù. So ọjà méjèèjì yìí, òun ni wọ́n fi ń pe ìlú Ìlọrin. Ọwọ́ àpọ̀ bẹ́ẹ̀ náà o. So bá a ṣe nílẹ̀ méje méje méje, gbogbo kan tó wà nílùú kọ̀ọ̀kan ọjà méje méje, ní túmọ̀ sí pé ìlú Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni o. Torí gbogbo ọ̀rọ̀ kan bẹ ló tó bí nǹkan bíi oṣù 3 ń sìn táwọn kan, àwọn àfa wòrowòro kan tá máa ń bóra ìmọ̀ bí tábà ti ń lo cream ẹ, gbogbo bí ìwà dúdú, ibi ìwà dápọ́n, àfa ti ń lo cream lẹ́kọ̀ọ́ àbẹ́sẹ̀ adarí pọ́n lóríṣiríṣi wọ́n bó àwọn àfa tá ń bóra, gbogbo bí ìwà dúdú, ibi àwọn àfa yìí ń bóra. Wọ́n ní kò sọ, wọ́n ní ẹ̀rí bí dúdú ni, ibi dúdú yìí ń bóra nù. Àwọn àfa ti ń bóra náà, wọ́n sọ pé Ìlọrin èsè ilẹ̀ Yorùbá o. Ṣé ilé èdè tó wà ń sọ, èdè ilé ìlú ìyá rẹ̀ nù? Èdè Yorùbá tó fi ṣe wáàsí lẹ́kọ̀ọ́ tó ń gbé, èdè wàásù tó fi ṣe wáàsí ibi tó wà káàkiri, ṣé èdè ìyára ìyá rẹ̀ ni èdè tó sọ? Ìbéèrè Yorùbá ni. Ẹ ṣe fi Fúlàní ṣe wáàsí lẹ́kọ̀ọ́, ẹ ṣe fi Fúlàní kọ́ ọmọ ní kéwú lẹ́kọ̀ọ́ nílùú Ìlọrin, pé ó kọ àdúgbò kọ̀ọ̀kan, a ní 6,019 compound. Ó kọ àdúgbò pé compound ilé tí kí ló kọ lé? Ilé Ọ̀gán, ilé Onígbẹ̀gì, ilé Onígbìn, ilé Àjàlá, ilé Akéwùsọlá, ilé Olówó Ọpọ́n, ilé Onígbẹ̀gìrì, ilé Òkúta, àwọn ilé kọ̀ọ̀kan.
Ẹ jẹ́ àfibẹ̀ sílẹ̀ lẹ́ẹ̀kan sí i. A ní ká mú update yẹn wá ní kíákíá kí gbogbo ọmọ Yorùbá lè fi ọkàn balẹ̀. Nígbà tí a ti jáde láàárọ̀, a ní ká padà ká wá fún yín ní feedback ẹni tí bàbá wa bá bọ̀. Ìtọ́ bá bọ̀ òun náà ni pé wọ́n ní ìlú Ìlọrin, àwọn fẹ́ àlàáfíà níbẹ̀, ìyẹn àwọn tí wọ́n pe bàbá wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá tó ti pè káàkiri àtàwọn tó ti fi ohùn ránṣẹ́. Ìwé tí bàbá ń sọ, tí gbogbo wa ń gbọ́, tí wọ́n ń sọ̀rọ̀ lórí, àwa bá ṣe máa jẹ́ kó dé ọ̀dọ̀ tiwa. Tó bá di lọ́dọ̀ tiwa, à lè máa fi ṣe lára àwọn ètò tá à ń bá lọ. Yorùbá Nation, no going back. Yorùbá Nation is for life. Yorùbá Nation, it is going to happen in our lifetime. And jù bẹ́ẹ̀ lọ, thank you so much once again and everyone. And on that note, a máa mú ètò ẹ̀ wá sí ìsàlẹ̀ pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ wa, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà. This is Koiki Media, bringing the world closer to our doorstep. A dúpẹ́ lọ́wọ́ Chief Imam lẹ́ẹ̀kan sí náà fún ibi tí wọ́n lọ, pé Ọlọ́run bẹ Elédùmarè ẹ ó bá wa ṣọ́ wọn lọ, ó ṣọ́ wọn padà, torí pé bí ti ṣe sọ, kò sí ìrìn àjò kékeré nílẹ̀ Yorùbá. Mo kí gbogbo ọmọ Yorùbá o. And on that note, a tún máa pàdé nígbà tí a bá tún mú ètò míì wá. Ẹ jẹ́ ká máa rántí pé èní 27th of July 2023, this time last year ni wọ́n kidnap bàbá wa David Olúwagbémiga Owólabí ní ìlú Ògbómọ̀ṣọ́. Nígbà tó dẹ̀ máa fi di ọjọ́ 5 after that, August 3rd, ó dẹni tí Fúlàní so mọ́lẹ̀ bí ẹran, wọ́n gbẹ̀mí kúrò lára ẹ̀ lẹ́yìn ìgbà tó gbowó. Ara ń ta ṣe sọ fún gbogbo ọmọ Yorùbá pé má dúró kó kùn ẹ̀, ká má máa fi ẹ́ pàtàn pé ní ọdún tó kọjá, lọ́dún tó kọjá, lọ́dún tó kọjá, ìṣẹ̀lẹ̀ báyìí ṣẹlẹ̀ sí mọ̀lẹ́bí ẹ̀. Darapọ̀ mọ́ Yorùbá Nation, òun lọ́nà. Nigeria is dead and nothing can revive it. My name is Olami Koiki. Have a very good afternoon, good evening from wherever you're watching, and join us again. Bye for now.